Nígbà tí kidney bẹ̀rẹ̀ lọ́dún náà lọ́hùn, aya orílẹ̀-èdè yìí, Aya ààrẹ orílẹ̀-èdè wa, Sister Rẹ̀mí Tinubu, wọ́n ránṣẹ́, wọ́n pe ẹni tó jẹ́ gómìnà oní tíátà ń gbà yẹn, Àjàlá Jalingo.
Aya ààrẹ orílẹ̀-èdè wa. Bẹ́ẹ̀ni.
Kí ló ṣe Ọláìyá? Ó dàgbé mo rí inú pépà, kí ló ṣẹlẹ̀ sí wọ́n ló sick. Ìyẹn wá ṣàlàyé pé bẹ́ẹ̀ ni, ó sick o. That was 2009. Ó sick o. Àwa ní òkè wá rí mi. Mo kàn ṣàdédé rí yẹn ṣá, tó wá bá mi, tó wá ṣàlàyé pé màmá ní kí n wá o, kíní kankan kan o, kò dẹ̀ lọ sí hospital báyìí o, kò ṣe o. Hospital tán ní kí n lọ yẹn, wọ́n ń pè bẹ́ẹ̀ ní Teaching Hospital ní Ìkẹjà. Ẹni tó head ẹ̀ ń bá yẹn ní Nurudeen Olówó Pópó of blessed memory, òun náà ti ṣaláìsí sí. So mo bẹ̀rẹ̀ sí gba ìtọ́jú nìyẹn. Rẹ̀mí Tinubu ló ná owó ẹ̀. Nígbà tó dé stage kan, Rẹ̀mí Tinubu wá ní Ṣọláìyá ní visa Amẹ́ríkà. Wọ́n wá bí mi, mo sì ní. Wọ́n ní tí ò bá wà òkè dáadáa ń bí báwọn mọ̀ pé ó máa rí adequate treatment, kó máa bọ̀ nílùú òyìnbó, máa ra ticket fún ẹ. Mo ní kó má worry mà. Láti bẹ̀ lọ, mo ṣáà ń rojú gbogbo ẹ̀ ṣá, ó relief.
Ìyẹn lọ́dún náà lọ́nà.
Relief tó relief, oore tó ṣe mí tí mo fi ń pariwo kiri ni pé ńgbà tí mo wá dé ọ̀dọ̀ Professor Shitu tó padà ṣe operation yìí, wọ́n ló yẹ kí n ti gba donor tipẹ́, àwọn tó máa ń change kidney wọn sí ti ẹlòmíì, pé but treatment tí mo ti kọ́ gbà previous Previous treatment yẹn, wípé yẹn ló sustain yẹn, ló fà wíwí ọ̀tá mi ò ṣe bá kidney yìí lọ.
treatment yẹn.
Irú ènìyàn bẹ́ẹ̀, ṣé kò tó kéèyàn ṣọpẹ́ fún?
Torí àwọn èèyàn ṣáà ń sọ pé
So bí ọpẹ́ ṣe wá nìyẹn, bí ọpẹ́ ṣe wá nìyẹn, bí ọpẹ́ ṣe wá nìyẹn, wípé ah, mo gbọ́dọ̀ kí obìnrin yìí.